Tata jáde, ṣe mọ táwọn lọ́ọ̀yà yẹn sọ fún mi?
Kí ló sọ?
Àwọn méjì bá bà mí lọ́wọ́ pé Ọlọ́run bẹ̀ tọ́jú àwọn ọmọ rẹ̀.
Àmín. Kí lè adájọ́ kan wí?
Adájọ́ wọ́n wọ̀ nẹ́jọ́ yẹn pé kò gbọ́dọ̀ dé ọ́fíìsì wa mọ́ nígbà tó wá sọ́fíìsì wa.
Adájọ́ wa ní pé kẹ́yìn máa kọ́ ọmọ lọ.
No, adájọ́ wọ́n ti kọ́kọ́ kọ́ ọmọ fẹ́mi ìgbà tó wá sọ́fíìsì wa lélẹ́yìí. So ìgbà yẹn ládájọ́ wa sọ pé ó ní tó ń fi ń ṣe gbogbo àwọn kinní yẹn ni pé wọ́n jẹ́ kó máa rí ọmọ. Mo sọ pé kò sí ìgbà kan tá a sọ pé kó má rí ọmọ. Ah, Afa Saheed, báwo la ṣe sọ pé kí ìyàwó ọmọ má rí ọmọ?
Kò possible.
Kò pè wá, kò pè ọmọ, kò pè ẹnì kankan.
Bẹ́ẹ̀ ni náà.
Ìgbà tó sick tó wà ní hospital, psychiatric hospital ní OAU, bàbá bàbá Adépọ̀jù nìkan kọ́ ọmọ lọ fún ní hospital.
Ẹni sùúrù. Ẹni sùúrù, hospital wo lẹ pè?
Ó wà, ó ti general information ni, ó lọ psychiatric hospital, òun náà ti sọ lórí program ẹ̀.
Psychiatric hospital.
Bẹ́ẹ̀ ni, ní
Bóyá ó lọ treat jẹ̀díjẹ̀dí. Àbíbà.
Ara ní psychiatric hospital.
Èèyàn lè kọ́ lápá kó lọ sí psychiatric hospital àjẹpọ̀ bàbá ṣe bí òfin mọ́ lápá.
Kò ń sorí fífọ́ náà Kò ń sorí fífọ́, òun sọ pé depression ló ń lọ manage ń bẹ̀ nígbà tó sọ ní psychiatric hospital.
Ní psychiatric hospital. Kí ló máa ń ṣe mẹ́?
Téèyàn bá ní mental health issue náà máa ń resolve ń bẹ̀.
Mental health.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ní yóò bá tó bá bí kíni?
Tí èèyàn bá rí i pé ọpọlọ èèyàn kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́.
Bóyá ó ń fluctuate.
Ní tó gbé lọ gangan ni pé wọ́n fún nílẹ̀, òun ló lọ complain lọ hospital.
Pé òun ṣe nǹkan báyìí.
Ó lóun gbọ́ voice, hallucination náà ń pè.
Oh.
Doctor wa ní voice wo? Ó ní voice yẹn sọ pé kò ń lọ pa àwọn ọmọ òun.
Ah.
So doctor yẹn wá kọ lẹ́tà.
Bismillah.
Wọ́n ti ń fún láwọn oògùn kan tẹ́lẹ̀, wọ́n rí pé àwọn oògùn yẹn ṣe, wọ́n á ní kó lọ sí psychiatric hospital nílé Ifẹ̀.
Hallucination.
Hallucination.
Ẹni sọ yẹ hallucination.
Ṣe nígbà tó wà lọ hospital yẹn, tó yẹ pé èmi ti gbá bí 2 weeks níbi iṣẹ́, àwọn yẹn ti ń pè mí pé kí ló dé, ó sì ní leave, emergency leave ló gbà, kí ló dé ọ̀sẹ̀. Mo wá sáré lọ síbi iṣẹ́, àti ibi iṣẹ́ yẹn náà ni bàbá Adépọ̀jù sọ pé kán kó àwọn ọmọ yẹn lọ fún ní hospital. So ẹni tán ní kán kọ́ ọmọ Ẹni tán ní jẹ́ kó rí ọmọ nígbà tó wà lọ hospital bed, lórí hospital bed, ẹ jọ, kí la fẹ́ fi sọ pé a fẹ́ jẹ́ kó rí ọmọ?
Ẹjọ́ lọ́mọ ẹ.
Ṣùgbọ́n mo sọ bẹ́ẹ̀ níwájú adájọ́ báyìí pé kò ń ṣe àwọn ọmọ ló fẹ́ máa rí, ó lóun fẹ́ gba ọmọ. Gbogbo wa dẹ̀ mọ̀ pé láti ràn lọ́wọ́ for now, ó gbọ́dọ̀ tí ó bá wà òkè tán, tó gba gbogbo treatment tán ní kó gbà.
Mentally fit.
Kí ló dé tí ò lè wà pa? Àfàṣà, ṣó rọrùn fọkùnrin láti máa kọ́ ọmọ mẹ́ta káàkiri?